Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí wọ́n fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo wá kí ọ ní arúgbó ọjọ́, mo ní mo kí ọ kí ọ, mo ní mo wá kí ọ ní Ọlọ́run nínú àwọn ọ̀run, mo mọ̀ kí ọ kí ọ, kábíyèsí Olódùmarè, mo mọ̀ kí ọ kí ọ, mo yíká ọ̀tún, mo tún yíká òsì, mo mọ̀ kí ọ kí ọ, nítorí gbogbo ọpẹ́ ló yẹ ọ́, gbogbo yìn ló yẹ ọ́, gbogbo ògo ló yẹ ọ́, olùdáyé aṣẹ̀dá ọ̀run. Mo wá kí ọ ní bàbá tí ń pa mí mọ́ bẹ́ẹ̀ yanjú, mo mọ̀ kí ọ kí ọ, ṣáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ̀ kí ọ ní. Ṣáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ̀ kí ọ ní lójoojúmọ́.
Ayérayé nínú àwọn ọ̀run, mo wá kí ẹ ní o. Bàbá mi àgbàlagbà oyè, ẹkùn tágìrì gbọ́mọ rẹ̀ níjà.
Kábíyèsí.
Mo ní mo wá kí ọ ní. Mo wá kí ọ ní. Lójoojúmọ́ ayé ni wọ́n mọ̀ kí ọ. Lójoojúmọ́ ayé ni wọ́n mọ̀ kí ọ. Nítorí pé tó bá ní nǹkan rẹ nínú ayé mi kò ṣeé kà. Àwọn olórin kan ní bọ́n bá ní nǹkan rẹ Olúwa, ilẹ̀ aṣú, atúmọ̀, atúṣú, atúmọ̀, atúṣú, atúmọ̀. A sì ní lè kà á tán. Olórin kan ní bọ́lọ́run bá ń gbowó fún afẹ́fẹ́ tí mò ń mí, èló ni mo mọ̀ tó lówó ayé lè san? Abẹ́lẹ̀ ń ta ṣe é, irú èmi tí ń tiẹ̀ ní nǹkan kan, tí ń tiẹ̀ jámọ́ nǹkan kan. Ẹ wá rí i pé ó tọ́ sí mi kí n kí bàbá, ká máa kì í, ká máa ṣe pẹ̀lẹ́, ká máa gbé ga, ká máa gbé e lárugẹ ẹ lójoojúmọ́ ayé yìí. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóore ní ṣàlàáfíà lẹ́wà, ṣàlàáfíà náà ni mo bá yín. Ẹ rí orin tí mo mú sẹ́nu wípé mo wá kí ọ ní, mo wá kí ọ ní o, mo wá kí ọ ní o. Ẹ jájọ mọ́ kí bàbá kájọ máa kí. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ Ayọ̀olúwa ṣe ńlá fún mi, Aláṣàkẹ́ tí yín gangan tí ó kọ́ mọ́. Ẹ ti mọ̀ pé ẹyẹ kan ò ní fò kò fi apá kan fò. Ẹ̀kejì mi náà wà nínú ilé agodo pẹ̀lú mi lóore ni. Bó ló ṣe ń lọ?
Mo wà ń bí o. Nígbà tán ní fẹ́ lòmíì ṣe kankan nù wa.
Bẹ́ẹ̀ ni, láṣẹ Ọlọ́run bá.
Nǹkan kan tí ó bá fẹ́ jẹ́ kí ẹ rọ́lá, kẹ́ ẹ má ráyọ̀, bí ó ti lọ sí Canada. Àbí kẹ́ ẹ ráyọ̀, kẹ́ ẹ má rọ́lá lórí sẹ́ẹ̀tì.
Bóyá ó ti ṣe, ó ti wówó lọ.
Upgrading ni. Ẹ̀hẹ́. Ṣùgbọ́n pé lórí ìjíròrò òwúrọ̀, pé ẹ̀ ń sùn, ẹ̀ ń jí, ẹ gbúdọ̀ rọ́lá.
Bẹ́ẹ̀ ni, wọ́n á tún ráyọ̀ pàápàá.
Ẹ gbúdọ̀ ráyọ̀. Ẹ máa bọ́lá sùn, ẹ bá yọ̀ jí.
Aráyọ̀, aráyé, rọ́lá, ẹ ráyọ̀.
Gbogbo ẹ̀, bó ṣe yẹ kó máa jẹ́ nìyẹn. Ó máa pé, ó máa pọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Láṣẹ Èdùmàrè. Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ yìí. Ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá Aya Ọ̀nàbánjọ àti Yétúndé Adéyẹmọ Ayọ̀ǹgbénú. Láṣẹ Èdùmàrè, ojúmọ́ ire ló tún ti mọ́ wa lónìí, kò ní dojúmọ́ ìbànújẹ́ mọ́ wa lọ́wọ́. Lórí ètò lónìí, láṣẹ Èdùmàrè yóò dùn ún gbọ́ngbọ́n, yóò tún kàn sí i. Ọba tó fi gbólóhùn kan ṣẹ̀dá ayé òun ọ̀run yóò tún pa, yóò tún kún wa láti jẹ́ ká sọ àsọyé láṣẹ Èdùmàrè. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àgbààgbà nílẹ̀ Yorùbá, gbogbo àwọn baba mọ́nímọ́ní, yèyé mọ̀yànmọ̀yàn, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń ṣùgbà wa káàkiri àgbáńlá ayé pátápátá, gbogbo yín náà la kí. Bákan náà la kí gbogbo ẹ̀yin àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá, a ò máa ní jọra wa lójú o. Ọjà tẹ̀ sì fi ń pọ̀n wá kò máa ní jábọ́ láṣẹ Èdùmàrè.
Bẹ́ẹ̀ni.
Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi.
Kò ní rí bọ́.
Ọmọ wọn lóńdó, Oǹdó òkè àgbà àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ àgbógbómọ̀jà, ọmọ àtọ́rí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́, ọmọ jìwọ̀n jìwọ̀n ìlẹ̀kẹ̀, ọmọ méjì káyẹ̀nà bí ọkọ. Dúdú Yẹmí lórúkọ bàbá tó bí mi lókè àgbè. Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ yìí. Yóò tún dùn dáadáa o. Ẹ sọ fẹ́nìkan kó sọ fẹ́nìkan pé ìjíròrò òwúrọ̀ yìí ó tún ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní kí eku kó gbọ́, kí ẹyẹ kó gbọ́ kó sọ féku, kí aráalé gbọ́, kẹ́yìn náà kẹ́ bá wa sọ fún ará oko wípé ètò ìjíròrò òwúrọ̀ ti balẹ̀ sójú móhùnmáwòrán yín lóòrọ̀ èní. Bẹ́ẹ̀ lè rí àlejò wa tá a jọ máa sọ̀rọ̀, àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà nínú ilé agodo pẹ̀lú wa. Ṣùgbọ́n tí àsìkò bá tó, ẹ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣíra wa létí ẹ̀ lóòrọ̀ èní, òun náà la pè àkórí ẹ̀ ní gbìyànjú kó o bẹ̀rẹ̀ níbi kékeré.
Níbi kékeré.
Bẹ̀rẹ̀ níbì kan.
Ìwọ ṣáà tí ẹ bẹ̀rẹ̀.
Gbìyànjú kó o bẹ̀rẹ̀. Gbogbo ibi tí wọ́n ń rò pé, ah, ó kéré, Ó bíntín.
Báwo mo ṣe fẹ́ ṣe? Báwo ni mo ṣe máa bẹ̀rẹ̀? Pẹ̀lú status mi àti profile mi.
₦10,000. Kí ló lè dà?
Ah,
₦2,000.
Oh, mistake.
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 Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni èmi ti rí tẹ́ pé wọ́n ti di gbajúgbajà, ẹni tó ń ta ọjà gidi lénìí, tó ń ta aṣọ, tó ń ta oríṣiríṣi nǹkan. Wọ́n sọ pé 10,000 làwọn fi bẹ̀rẹ̀ òwò aṣọ. Èmi á sọ fún ẹ pé in fact, òun ò rí owó fi bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìró méjì, ìró mẹ́ta lásán ni wọ́n gbé fún mi.
Lọ́ kó papọ̀.
Tí mo dẹ̀ lọ fi ṣọrọ̀ ajé, tí mo tún dé, tí wọ́n tún gbé mi fún mi.
Lọ́ tún gbé mi wá.
Ká tó mọ̀.
Nígbà tí turnover tó ń gorí ẹ̀.
Ká tó wí, ká tó fọ̀, ó ti di gbajúgbajà aláṣọ.
Èèyàn méjì ni mo mọ̀. Èèyàn méjì. Ìkan mo sáré rí kan ní kíákíá pa báyìí. Pure water lobìnrin yẹn ń tà. Ọmọ àwọn tó máa ń gbé stool gíga báyìí tó máa gbé pure water. Òun àti èkejì ẹ̀ wá ń sọ̀rọ̀, obìnrin làwọn méjèèjì. Wọ́n jọ ń hustle ní orí títì náà ni. Ló bá ní, à, ṣọ́ọ̀bù kan ó ti wọ́n jù. Ó ní ṣebí ṣọ́ọ̀bù tó wà níbẹ̀ yẹn, ṣebí 10,000 ni, èló ni? Òun lè gbà, òun lè gbà náà, èló ni? Pure water ló ń tò sí orí table yẹn tó ń tà.
Tó ń tà. Ó túmọ̀ sí pé kúṣíkúṣí ń bẹ ní àpò ẹ̀.
10,000 lóṣù kan lówó ṣọ́ọ̀bù. Ó dẹ̀ sọ pé èló ni òun máa gbà.
Ṣùgbọ́n a tún wá fi lè pé mi ò kàn ní ìdí ẹ̀ ni. Nítorí bíbà yìí ti tó.
Ó bóyá ó ń tajà ju ṣọ́ọ̀bù lọ.
Hey.
Ẹnì kejì, 20,000 lárábìnrin yìí fi bẹ̀rẹ̀ ká máa ta àwọn rédíò ìgbélétí yẹn, àwọn Bluetooth nǹkan kan. Ẹni yìí ó dẹ̀ di ẹni tó ń supply gbogbo ìlú kan, bóyá bí gbogbo Lagos State ní electronics. Ẹni yẹn kò ń ṣe pé bóyá ó kàwé kan lọ títí tàrí rẹ̀.
Eléyìí tó túmọ̀ sí pé ẹni yẹn bẹ̀rẹ̀ láti ibì kan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin pàápàá ẹ ṣe bẹ̀rẹ̀ níbì kan. Ẹ bẹ̀rẹ̀ níbi kékeré. Ọ̀pọ̀lọpọ̀ wa la ti para wa, a ti ṣe ra wa léṣe nítorí pé a fẹ́ bẹ̀rẹ̀ níbi kékeré. Nítorí pé a lóye àti bẹ̀rẹ̀ níbi kékeré.
Ẹ ṣáà, ẹ fún mi capital.
Ẹ no, wọ́n ti gbàgbé pé wọ́n ní 1,000 miles.
Bẹ́ẹ̀ ni.
Ó máa bẹ̀rẹ̀ láti ibi ìgbésẹ̀ kan.
With a step, Ìgbésẹ̀ kan ni.
Kí ló wá dé? Ẹni tó ti ga lẹ̀ ń wò.
Ah, lágbájá.
Àwọn tí wọ́n ti tóbi lẹ̀ ń wò. Ṣọ́ọ̀bù tó ṣe ringindin ringindin lẹ̀ ń wò.
Ṣé ẹni tó ń wò, tó ń wò láwòkọ́ṣe tó ní pé, à, ẹ wo bó ṣe bẹ̀rẹ̀, wo bó ṣe ṣe. Ṣé irúfẹ́ ẹbí tó ti jáde?
Ṣé o mọ̀?
Ṣé o mọ̀?
Ṣé, mo rí kinní kan lórí social media, lórí Facebook, táwọn èèyàn kọ síbẹ̀ pé ẹni tó o fẹ́ bá figagbága, o fẹ́ wọ̀rọ̀ aṣọ tó ń wọ̀, ṣé o mọ̀ bóyá èrè orí ọjà tó ń tà ló fi ń ra aṣọ?
Gbága. Hey.
Ìwọ tó yẹ pé àtojú àtèrè ló ń jẹ, ló ń jẹ ní o.
O ti kó gbo, oh, Ló ń jẹ, ló fi Just to keep body and soul together.
Kò tó raṣọ o. Ló ń jẹ, ló fi ń jẹun. Ó wá fẹ́ lọ bẹ̀rẹ̀ sí ní figagbága pẹ̀lú ẹni tó jẹ́ pé èrè orí ọjà ẹ̀.
Ṣé o mọ̀ pé nǹkan tó funny sí mi jù pẹ̀lú irú àwọn èèyàn tó ń sọ yẹn ni pé wọ́n máa fẹ́ máa compete figagbága pẹ̀lú ẹni tó jẹ́ pé Ó ń ṣiṣẹ́ lójú méjèèjì Aṣọ tẹ́ni yẹn wọ̀ làwọn náà fẹ́ wọ̀.
Lójú mẹ́fẹ̀ẹ̀fà. Wọ́n fẹ́ wọ̀.
Irú oúnjẹ tó ń jẹ làwọn náà fẹ́ jẹ.
Irú ọkọ̀ bọ̀gìnì tó ń gùn wọ́n fẹ́ gùn.
Wọ́n ti gbà ẹ Wọ́n ò mọ ìbẹ̀rẹ̀ ẹni yẹn o.
Àá.
Wọ́n ò mọ bó ṣe bẹ̀rẹ̀ o.
Wọ́n ò mọ bó ṣe bẹ̀rẹ̀, wọ́n ò mọ bó ṣe fèjì kún ẹ̀ta, wọ́n ò mọ bó ṣe tó pọ̀ ní ṣísẹ̀ntẹ̀lé tó fi wá di odindi.
Ọ̀pọ̀lọpọ̀ ọdún wọn náà dẹ̀ ló máa sọ pé òun ò réyàn ràn wọ́n lọ́wọ́, òun ò réyàn. Bẹ̀rẹ̀ ná.
Bẹ̀rẹ̀ láti ibì kan. Gbogbo èròǹgbà tó wù tá a fẹ́ ṣe, gbogbo àwọn èrò tó dáa tó dáa tá a ní lódò òkun wa, ẹ má jẹ́ kó máa jẹrà mọ́ bẹ́ẹ̀. Ẹ materialize, ẹ bẹ̀rẹ̀ láti ibì kan, kẹ wá wò ó bóyá kò wá nídìí púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn dẹ̀ lélẹ̀, kí n sáré sọ eléyìí torí àsìkò wa ti sáré. Ẹ̀rù máa ń bà wá àti lè take risk.
Fear.
Ṣùgbọ́n kò sí gbogbo ẹni tó ga láyé tí ò take risk kan tàbí èkejì.
Bẹ́ẹ̀ ni. Ayé gan fúnra rẹ̀ risk ni.
Ẹ wo orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ ṣe wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ jẹ́ àdé òkè lọ́hùn ká lè fi ẹsẹ̀ rájò. Orin wo ni ká lọ wò ó nílé báyìí ká fi ẹsẹ̀ rájò?
Ẹ jẹ́ á lọ wo orin Ọlá Ọ̀nàbàjọ.
Èwo lẹ fẹ́ wò ń bẹ̀?
Èwo ni ká wò ń bẹ̀ yẹn náà o? Ẹ yá mi nìkan.
Ká lọ wò kan. Ẹ̀rọ mọ́ mi. Ẹ̀rọ mọ́ mi lára.
Ká lọ wò kan.
Ó dáa, ó dáa. Wọ́n ní ká lọ wo Yes and Amen láti ọwọ́ Ọlá Ọ̀nàbàjọ. Atọ́kùn ètò ìjíròrò òwúrọ̀ yín gangan, gangan, torí èmi gangan lèmi.
Ẹ wọ́n
Wọ́n ní fẹ́ lòmíì ṣe mí àṣẹ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀ tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò lóore ní, èmi Ọlá pẹ̀lú Ayọ̀ náà lájọ wà lójú móhùnmáwòrán yín lóore ní bó lọ́wọ́ ẹ̀.
Mo wà o. Ọwọ́ mi máa ré o funfun nẹ́nẹ́.
Wọ́n ní ayọ̀ gbénú ọwọ́ rẹ̀ dà.
Ẹ jẹ́ ká rọwọ́. Kò dẹ̀ da kéèyàn kàn máa nawọ́ kó má sí nǹkan mọ́.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Ẹ̀ nǹkan bí owó bí dọ́là.
Mẹ́wàá máa wà ńbẹ̀.
Amen. I claim it.
Àwọn olólùfẹ́ wa gan ń gbọ́ lé.
Wọ́n gbọ́ o.
Bóyá wọ́n sì máa sọ fún wa pé ká ju àṣà wa. Gbá o.
Nǹkan tó lè ṣe nìyẹn. Nǹkan tó lè ṣe nìyẹn. Ẹnu gbẹ, a ní ìdí ọwọ́.
Bẹ́ẹ̀ ni, ẹnu gbẹ o. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ àlejò wa tá a jọ máa sọ̀rọ̀ lórí ní. Àwọn náà wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí nínú ilé àgọ́dọ̀ pẹ̀lú wa. Ẹ̀ tẹ́ bá tẹ̀ sí rójú wọn, wọ́n rẹwà lọ́pọ̀lọpọ̀.
Ojú Ó ga, ẹ̀rín òjọ́ kọ́ lù.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé atọ́kùn. Orúkọ tèmi ni Abímbọ́lá Rufai Abọ́sẹ̀dé.
Ẹ mú sùúrù, ẹ sì máa dárúkọ yín. Èmi ń kí yín lọ́wọ́, mo ní ẹ káàbọ̀ sórí ètò, ṣé dáadáa lẹ dé?
Ẹ kúlé atọ́kùn.
Ẹ̀hẹ́n, gbogbo lé ńkọ́?
Ẹ ṣé, Àlàáfíà la wà mà.
Ẹ̀hẹ́n, ṣé wọ́n pé kẹ́ ẹ kí wa?
Wọ́n ní ká máa kí yín o. Ṣé dáadáa lẹ wà?
Gbogbo ara Ẹ̀hẹ́n. Ó dáa, wọ́n ní gbogbo ara lé, wọ́n ní kí àwọn máa kí wa. Inú tiwa náà dẹ̀ dùn láti gbà yín lálejò ní àárọ̀ ẹni. Ẹ jẹ́ ẹ wá ṣe báyìí fún wa, sister mi. Ẹ bá wa dárúkọ yín fún àwọn ará ilé, orúkọ yín nìkan ṣo.
Orúkọ tèmi ni Rufai Abímbọ́lá Abọ́sẹ̀dé.
Rufai Abímbọ́lá Abọ́sẹ̀dé.
Bẹ́ẹ̀ni mà.
Tí gbogbo àgbáláyé máa ń pè ní, kí ni orúkọ ilé iṣẹ́ yín?
Mo Fabrics.
Mo Fabrics.
Yes.
Rufai Abímbọ́lá Abọ́sẹ̀dé, tí gbogbo èèyàn mọ̀ sí Mo Fabrics.
Abọ́sẹ̀dé. Mo
Yes.
Àwọn ní àlejò wa lórí ètò lóore ní, a máa gbọ́ wìrìwìrì lẹ́nu wọn.
Ó ga.
Nítorí
Ojú wọn gan ti sọ̀rọ̀ kalẹ̀.
Ẹ̀hẹ̀n, bí gbogbo ojú wọn ṣe ń sọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀ náà la máa gbọ́. N tó bá dé, bí iṣu ṣe kún, bọ́bẹ̀ ṣe kún.
Bọ́bẹ̀ ṣe bẹ́ẹ̀.
N tó bí Mo Fabrics gan.
Gbogbo ẹ̀ la máa gbọ́.
Gbogbo ẹ̀ la máa gbọ́.
Wọ́n ṣe bẹ́ṣu tán bẹ́ sórí iná tó lóògùn.
Aha. Àfi bẹ́ṣu náà.
Ẹ̀yin tèmi lọ́dẹ̀, ẹ̀yin ṣàrà ṣe kinní kan fún àwa. Ẹ ra bá wa nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ká jọ jẹ gbádùn ètò tèmi kó dùn kó lárinrin. Mo Fabrics, ẹ ti pera yín ní Mo Fabrics, ṣùgbọ́n a fẹ́ kẹ́ bá wa yànnàná irúfẹ́ gbogbo iṣẹ́ tẹ máa ń ṣe pátápátá.
Yeah. Mo jẹ́ ẹni tó ń raṣọ, tó ń ta aṣọ. A máa ń mú aṣọ ẹbí fún àwọn ènìyàn lọ́kùnrin, lóbìnrin. Àwọn míì lè máa ráyè, ṣùgbọ́n tó ń dájọ́ ayẹyẹ síwájú. Yálà ọjọ́ bí àwọn fẹ́ ṣe remembrance, wọ́n fẹ́ ṣe ìyàwó, ìkómọ, oríṣiríṣi nǹkan. Tí wọ́n wá wò pé okay o, àwọn need láti túyáyá túyáyá láti mú aṣọ ẹbí. So àwọn míì lè má ráyè láti máa dààmú kiri. Àwọn míì ò dẹ̀ fẹ́ nǹkan tó jẹ́ pé èrò pọ̀ tó ń wọrú ẹ̀. Ìyẹn ni àwọn olóyìnbo máa ń pè ní special order, as in àwa aláṣọ náà. So we regard it as special order. Bóyá you don't want something that is very common, you want your own design. A máa ń ṣe gbogbo yẹn náà. A tún máa ń ṣe nǹkan kan tó máa ń pè ní souvenir. Eléyìí máa ń so common lára àwọn tí ó bá sí ní Nàìjíríà, bí àwọn wà ní òkè òkun, tó ń wò pé okay, they don't want stress, wọn ò fẹ́ wàhálà, bí káwọn kan dé sí ìlú, káwọn Káwọn kan ṣe ìnáwó
Kán ṣe ìnáwó wọn.
Gbogbo ẹ̀ ti wà ń kalẹ̀.
wọn, Everything tí bá ṣe wà yẹn náà làwọn àwọn míì náà tó máa bá wọn ṣe ìnáwó ti wà.
Kó gángara wọn.
So souvenir yẹn mean pé bóyá a gbé aṣọ fún wọn, ẹ jẹ́ ká ní a gbé fún wọn lẹ́gbẹ̀rún 5, ìyẹn ₦5,000. Wọ́n wá wò pé okay o, of course, èló la lè ta aṣọ yìí fún àwọn A lè ta, ẹ jẹ́ ká ní bí i 7,000.
Ẹbí.
Ṣe mọ̀ pé àwọn náà ti jẹ èrè ₦2,000 Bẹ́ẹ̀ yẹn.
Èrè 2,000.
Àwọn míì lè wò pé okay, inú 2,000 yìí, báwo la ṣe fẹ́ ṣe thanks for coming? Ṣó yé yín? So ibi tá a ti máa ń come in, like okay, we are a big shopper, like we can help them get souvenir. Irú souvenir yẹn ló lẹ fẹ́ ká fún wọn? Ṣó ti yé yín? So these are things, àwọn nǹkan tá a máa ń ṣe lélẹ̀.
Máa ń ṣe.
Ṣó ti yé yín?
Àwọn nǹkan tẹ máa ń ṣe rèé. Ṣé oníṣẹ́ ọwọ́ kan tẹ kọ́ àbí kò ẹ̀ kọ́ṣẹ́ ọwọ́ kankan ni?
Rárá o.
Káràkátà.
No, mo lọ sí school. Mo ní ND, mo ní HND, but iṣẹ́ aṣọ bẹ̀rẹ̀ sí ní wù mí látìgbà tí mo ti wà ní ND days mi, torí Moshood Abiola Polytechnic ni mo lọ, yes.
Lẹ lọ. Course wo lẹ lọ ṣe ní Moshood Abiola?
I studied business administration and management.
Business Administration. Tiẹ̀ dáa.
Nígbà tí wàá ṣe business administration tán ní iléèwé gíga polytechnic, ẹ dẹ̀ fẹ́ wá lọ fi ṣiṣẹ́ ní Company kan.
Company kankan. Organization kankan.
Tẹ fi wá yan Títà, kátàkárà aṣọ láàyò.
Aṣọ rírà, títà.
Kí ló ṣe ṣẹlẹ̀?
Fún àwọn tó bá mọ Abẹ́òkúta dáadáa, wọ́n máa ń pe ibì kan ní Ìtòkú. Ìtòkú yẹn, ibi tí wọ́n ti ń di aṣọ, tó ti ń ibi yẹn la mọ̀ sí àdìrẹ, Kampala. Lẹ jẹ́ ká sọ pé Kampala. So nígbà tí mo wà ní school, tí mo wà ní ND days mi, ó ní ọ̀rẹ́ mumsy mi kan of blessed memory. So mo máa ń sùn lọ sọ́dọ̀ wọn. Àwọn wá ń ta Kampala yẹn. Ibẹ̀ ní iṣẹ́ aṣọ tí ń wù mí díẹ̀díẹ̀. So tí bá ti wá ń bọ̀ wá sÉkòó, tán bá fún mi láṣọ pé àbá mi fún yẹ, tèmi náà bá ní change díẹ̀ tí mo ti pamọ́ ńgbà náà, mo lè ra méjì mẹ́ta pé bí a mo fẹ́ rán. Ó lè jẹ́ gbà tí mo bá dọ́dọ̀ tailor, láṣọ yẹn á kàn, àwọn èèyàn kàn lè wọlé kán ní, "Ah, aṣọ yìí má dé fine, èló ni?" Mo dẹ̀ máa tà á ṣá, màá wá gba owó.
Ẹ dẹ̀ máa tà ṣá.
Ẹ jọ mí.
So So màá tà á.
Business tycoon.
So àwọn míì àtún wá, tí n bá tún wá padà wálé bí lẹ́yìn oṣù 3, wọ́n á ní, "Ah, Bímbọ́lá, mo ráṣọ kan, lágbájá ló ta fóun." Èmi ti gbàgbé because mo wò pé, so ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní máa wù mí díẹ̀díẹ̀.
Jẹyọ.
So ìgbà tó wá di pé a parí ND, nípa fẹ́ ṣe IT, so mo wá sọ fún mumsy mi pé, "Ah, tẹ bá dẹ̀ lè fún mi níye díẹ̀ pé ó ń wù mí." Ìgbà tá à ń wá bí ta ti fẹ́ ṣe IT, tá a rí ní time yẹn. Okay, so díẹ̀díẹ̀ ṣá, ibi tí iṣẹ́ aṣọ títà ti bẹ̀rẹ̀ nìyẹn.
Tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Èyí tẹ́ wá ń sọ èsì tó bí ọdún mélòó sẹ́yìn?
I'm talking about 2006.
Ilẹ̀ títa sí.
Ilẹ̀ ti ta sí o.
Mo gbọ́ pé ọdún bíi 5, 2006. Ìmọ̀ lọ bí ọdún 16.
Yes, 2006.
Lẹ wá ti bẹ̀rẹ̀ sí ní máa taṣọ díẹ̀díẹ̀.
So láti gbà yẹn, ó wá jẹ́ kìkì àdìrẹ yẹn
Lẹ́ ń tà gbà
Lẹ́ ń tà
ni mo máa ń tà nígbà yẹn.
Ẹ jẹ́ kí n wá bẹ̀rẹ̀ báyìí. Ìgbà wo lẹ wá mú iṣẹ́ aṣọ títà lókùnkúndùn, tẹ́ ẹ mú professionally?
Tí gbogbo ayé mọ̀, tí ò ń ṣe pé bóyá àwọn family àbẹ́ ń gbé lọ sí àwọn èèyàn kan bì kan.
Yeah, ìgbà tí mo mú lókùnkúndùn nígbà tí mo bí second daughter mi. So wàhálà àti máa lọ bí iṣẹ́, máa lọ máa bọ̀, kò rọrùn nígbà yẹn. So ọkọ mi wá wò pé òun á lọ láàárọ̀, òun á dé lálẹ́.
Ìwọ náà wà lọ láàárọ̀, wà á dé nírọ̀lẹ́. Kí ni àwọn nǹkan tó feel pé o lè ṣe? Mo kàn wí pé well, mo mọ̀ ń pa aṣọ Títà.
aṣọ títà.
Meanwhile, ìgbà tí mo wà ní ND days mi ńgbà yẹn, HND mi Èkó ni mo ti ṣe. So, but torí pé mo sì ní good rapport pẹ̀lú àwọn tí mo máa ń bá ra aṣọ.
Ní Ìtòkù.
So ní Ìtòkù, Ìtòkù kò kí ń ṣe Ìtòkù.
Ìtòkù.
So àti ibẹ̀ ṣá ni mo ti wá bẹ̀rẹ̀. Mo wá wò pé mi gbọdọ̀ dúró lórí Kampala nìkan. Torí àwọn míì á máa béèrè pé ṣé ní àǹkárá, ṣé ní lace. So Ọlọ́run dẹ̀ rán mi lọ́wọ́ láti máa tẹ̀síwájú. So ìyẹn la ṣe ń ta àwọn nǹkan oríṣiríṣi míì mọ́. So a dúró lórí àdìrẹ nìkan. So àdìrẹ gan sìn, bí a táwọn míì, mo máa ń ní o, kò ṣe pé bí àmì kì í ní. But táwọn míì bá béèrè pé àwọn fẹ́ special order, bí àwọn fẹ́ ṣe cultural day ní school, oríṣiríṣi nǹkan ṣá.
Order.
So
Ìgbà tẹ́ sọ pé ẹ bímọ kejì yẹn, ìgbà yẹn lẹ wọnú ẹ̀ pẹrẹu.
Ìgbà yẹn ni mo wọnú ẹ̀ pẹrẹu.
Ẹ sọ pé ẹ̀ ń ṣiṣẹ́ kan, iṣẹ́ wo lẹ̀ ń ṣe ńgbà yẹn pé àti máa lọ láàárọ̀ máa dé lálẹ́?
Bẹ́ẹ̀ni, mo ṣiṣẹ́ ní hotel kan ní Hotel, yeah.
Hotel kan ṣá.
So ibẹ̀ ni mo ti ṣiṣẹ́ as a receptionist. So it wasn't convenient for me at all. Mo dẹ̀ gbé kókó dání.
Iṣẹ́ yẹn náà dẹ̀ máa ń
So mi ì ṣiṣẹ́ yẹn pé oṣù 3. Ìgbà tí wàhálà yẹn pọ̀ jù.
Ó dáa fún àǹfààní àwọn tó ń wò wá nílé, pàápàá jùlọ àwọn náà tó ti ní ìfẹ́ sí bóyá a fẹ́ ṣe òkòwò bóyá kékeré kan àbí mélòó kan. Nígbà yẹn tí ẹ fẹ́ bẹ̀rẹ̀, tí olówó orí yín béèrè lọ́wọ́ yín pé kí tẹ́ sọ pé aṣọ ni, kí ni capital yín, ṣé ó pọ̀? Àti pé téèyàn bá fẹ́ bẹ̀rẹ̀ irú òwò yìí báyìí sìn, ṣé á lọ fọ́ báńkì àbí a lè bẹ̀rẹ̀
Àbí?
Rárá mà.
díẹ̀díẹ̀? So ẹ jẹ́ káwọn èèyàn náà jẹ́ àǹfààní ẹ̀kọ́ yẹn ní ara yín.
Ẹ lè fọ́ báǹkì mà. Ó ní ṣe pẹ̀lú zeal. Ó ní ṣe nígbà tí èmi bẹ̀rẹ̀, the capital wasn't, kò ń ṣe pé bóyá ó pọ̀. Bóyá nítorí pé bí mo ṣe bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ láti ọ̀nà ibi tí mo mọ̀. So ìgbà tó wá di pé àwọn èèyàn ń béèrè pé à ṣé ní àǹkárá, ṣé ní guinea, ṣé ní lace, ṣé ní gbá. So mo súnmọ́ irú ọ̀rẹ́ ìyá mi yẹn tó ti papòdà yẹn. Mo béèrè nígbà yẹn because ṣé mọ̀ pé processing àdìrẹ fáwọn tó bá mọ̀, wọ́n mọ̀ pé wọ́n máa ń lo guinea, wọ́n máa ń lo àǹkárá, ṣùgbọ́n ó lójú àǹkárá tí wọ́n máa ń lò. So ìgbà tí mo béèrè lọ́wọ́ ọ̀rẹ́ ìyá mi yẹn nígbà yẹn, wọ́n ní àwọn máa ń ra, àwọn àbókí máa ń kó àǹkárá wá, wọ́n máa ń kó guinea wá.
Guinea wá.
So láti Kano, ní ìgbédè Hausa, mi ò mọ̀ nǹkan kan. But torí pé the zeal that I have in the business, ní pé mo fẹ́ tẹ̀síwájú, mo dẹ̀ fẹ́ gbòòrò, mo fẹ́ ní ìmọ̀, mi ì fẹ́ dúró lórí Kampala yìí nìkan.
Ìyẹn ìfẹ́ sí.
Mo fẹ́ kàn béèrè pé ṣé mò ń pa eléyìí, ṣé ó ti yé yín? So mo wá pe ọ̀rẹ́ mi kan tájọ ṣe kékeré tí mo gbọ́ pé Kano ni ó ń gbé.
Ló ń gbé.
So ọ̀rẹ́ mi yẹn ló wá sọ fún mi pé a máa bọ̀ now. So nípasẹ̀ ọ̀rẹ́ mi yẹn ni mo fi lọ sí Kano.
Kano.
So ìgbà tí mo wá dé Kano ni mo wá rí pé ah ah, Èkó nìkan kọ́ ni àǹkárá máa wà kẹ́.
Láyé wà.
Ah ah, àwọn àǹkárá tó dẹ̀ wà pàdé wà níbí báyìí kẹ́. So I had to, mo need láti pe ọkọ mi gan pé ọ̀tọ̀ ni nǹkan tí mo bá ní ibi, ọ̀tọ̀ ni nǹkan tí mo lérò.
Bá bí o. Ayé tún wà bí o.
So òun ló wá ní pé kí n ní sùúrù, kí n ṣe findings mi dáadáa. So àwọn capital yẹn kì í ṣe pé bóyá nǹkan tí èèyàn ò rí rí, but because of the zeal I have, wípé mi ò fẹ́ ṣiṣẹ́ oṣù mọ́, mo fẹ́ dá wà, mo dẹ̀ fẹ́ tọ ọ̀nà yìí, mo fẹ́ ṣe, mo fẹ́ yè ń bẹ̀. So pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àti owó díẹ̀, Ọlọ́run dẹ̀ gbà fún mi.
Débi tẹ́ dé yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n béèrè báyìí, ní ìgbà tí ẹ ti wá lọ Kano, tẹ ti wá dé, ṣé ìgbà tẹ lọ Kano yẹn, ṣé ẹ̀yin náà wá ẹ import àbí export lápẹ́?
Okay, ma.
Ṣé ẹ kó
Àbí ẹ kẹ́rù wá, ẹ kẹ́rù wá.
Guinea àti àǹkárá tẹ̀yin náà wá fi ń ṣe àwọn aṣọ tí yín níbí báyìí, àbí báwo ló ṣe ṣẹlẹ̀?
Yeah, mo ra guinea díẹ̀. Mo need láti ra àwọn àǹkárá kọ̀ọ̀kan because ẹ mọ̀, táwọn míì bá bí mi nígbà tí mo wà lÉkòó kí n tó di pé bí a mo lọ bọ́rẹ́ mi yẹn ní Kano. Tọ́n bá bí mi pé àwọn fẹ́ àǹkárá, mo lè sáré lọ sáwọn ọjà kan tó súnmọ́ mi, màá bá wọn get iye díẹ̀ tó bá wà níbẹ̀, èmi náà á fi sápò gẹ́gẹ́ bí ẹni tó ní business lọ́kàn tí mi dẹ̀ fẹ́ lose Àwọn oníbàárà mi. So ìgbà tí mo wá lọ tí mo rí pé okay, I can always come back at any time. But àwọn nǹkan díẹ̀ tí mo rí níbí báyìí náà jẹ́ kí èmi náà fọwọ́ kọ wá. Kí èmi náà lè jábọ̀ fún àwọn ará ilé pé, à, èmi náà má dẹ̀ ti lọ Kano kẹ́.
Mo róhun mú bọ̀ o.
Mo róhun mú bọ̀. So bó ṣe jẹ́ nìyẹn.
Lọ Kano kẹ̀dẹ̀kẹ̀.
Àbí?
Ẹ jẹ́ kí n wá béèrè báyìí, fún àǹfààní àwọn tó ń wò yín lé láti là wọ́n lóye. Ṣé aṣọ àǹkárá Guinea ní Kano ṣó rọjú ju tìsàlẹ̀ lọ?
Rárá mà.
Kí nìdí?
Ìdí àti túmọ̀ ní pé àwọn ní design tiwọn, Èkó ní. Ṣó ti yé yín? Design aṣọ ó bá ṣe wà yìí, tẹ bá lẹ fẹ́ ṣe ìnáwó, ẹ jẹ́ ká fi ṣàpẹẹrẹ. Tẹ bá ní ẹ ti lọ sọ́jà, ẹ ti lọ sáwọn ọjà kọ̀ọ̀kan l'Ékòó, ní Kano, yàtọ̀ sáwọn ọjà míì náà, kéréje kéréje. Tẹ wá ní ẹ̀yin fẹ́ design titi yín, a lè ṣe fún yín. Ṣó ti yé yín? If you, tẹ bá fẹ́ picture yín, fine. If you don't want your picture, if you want another pattern, a lè ṣe bẹ́ẹ̀ nísìnyí ni mò ń sọ o. Ṣó yé yín? So kálukú ló ní ìwọ̀n titi ẹ̀. Tẹ bá fẹ́ àwọn àǹkárá kan, màá advice yín pé ẹ jẹ́ ká rà ní Kano. Tẹ bá dẹ̀ fẹ́ àwọn àǹkárá míì, depending on your capacity, owó àti irúfẹ́ àwọn àǹkárá tẹ fẹ́, a máa ra àwọn nǹkan ní Kano, a máa ra àwọn nǹkan l'Ékòó. Tẹ bá dẹ̀ ní pé okay, báyìí lẹ ṣe fẹ́ titi yín, a máa ṣe design titi yín fún yín. Tó jẹ́ pé ẹ̀yin nìkan lẹ lẹ́tọ̀ọ́ sí design yẹn because it's trademark.
Ìyẹn ló fà á títí Kano fi gbówó lórí díẹ̀ ju tèkó lọ.
Rárá mà.
Pé ṣó rọjú,
Rárá mà.
Ó rọjú.
As in wọ́n ní Wọ́n dáhùn.
Ṣé rírọjú? Rárá mà. No. Kò rọjú.
Ìdáhùn yín yóò yé mi pé wọ́n ní tiwọn.
Tí wọ́n.
Wọ́n ní bọ́n ṣe ń ta tiwọn.
Bẹ́ẹ̀ni.
Àwa náà ní bá ṣe ń
A ní bá ṣe ń ta tiwa.
Bá ṣe ń ta tiwa.
Ní ìsàlẹ̀ ń bí báyìí.
Nísàlẹ̀ ń bí báyìí, ní àwọn ibi tá ṣe ń ta tiwa ní pé at times tó bá ṣe àwọn design kan jáde, ẹ jẹ́ ká ní pé okay, Mo Fabrics, mo lọ ṣe àǹkárá tọ̀dọ̀ mi jáde. Mo ṣe jáde, mo ṣe ńlá jáde, 100% cotton. Mo tà á, àwọn èèyàn rí design yẹn, ó fine, èmi ti tà á tán. Ẹlòmíì náà lè rí. Ṣó ti yé yín? Kẹ́yìn máa ta àǹkárá ńsìn kẹ́ wò pé ah, but àǹkárá kékeré lẹ́yìn ṣe, èmi ti ṣe ńlá jáde, mo ti tà á tán.
Ńlá.
Àwọn èèyàn míì sì ń wá design yẹn, èmi ti proceed sí design mi. Pé mo ti tà yẹn, ìyẹn ti lọ.
Ìyẹn ti lọ.
Tẹ́yìn bá ń ṣe àǹkárá kékeré, ẹ lè ṣe jáde. Ṣó ti yé yín? Àǹfààní yẹn wà fún yín torí pé a jọ wà l'Ékòó. Ṣó yé yín? Ẹ lè rà lọ́wọ́ èmi, kẹ́ dẹ̀ mú lọ òkè òkun, kẹ́ fi ṣe kékeré.
Lọ ṣe kékeré jáde.
Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? So.
Ẹ ṣeun, àdúpẹ́, sister mi lórí ètò lẹ́ni. Ẹ jẹ́ ṣe báyìí, ká fẹ́ kẹ́ ẹ sinmi díẹ̀. Ẹ fẹ́ dé òkè lọ́hùn. Ṣé ẹ nífẹ̀ẹ́ sí láti máa gbọ́ orin?
Àwọn orin wo lẹ máa ń gbọ́ tó jórin tiwantiwa?
Ah, mo máa ń gbọ́ orin lóríṣiríṣi, àti tiwantiwa àti tàwọn ará ọ̀hún. Mo jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ sórin, but mo like local music.
Èwo lẹ wá fẹ́ ká lọ wò lẹ́ báyìí?
Èwo lẹ fẹ́?
Ká fi fẹsẹ̀ rajó.
Ẹ jẹ́ ká kọ Ọlámídé, hip hop.
Èwo?
Ọlámídé.
Kí ni title tẹ fẹ́?
Òun àti Ọlọ́ládé Àṣàkẹ́, Ọmọ Ọpẹ́. Torí èmi náà jẹ́ ọmọ ọpẹ́.
Ó dáa, àlejò wa wọ́n ní ká lọ wo Ọlámídé, òun àti Ọlọ́ládé Àṣàkẹ́, Ọmọ Ọpẹ́, ká fi fi ẹsẹ̀ rajó ńlé.
Ọmọ Ọpẹ́. Àṣàkẹ́.
Tá bá padà dé ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò lẹ́ni, àwa àti àlejò wa.
Ó ga. Àwọn nǹkan fabrics. Àwọn nǹkan tó ti ẹ̀ yé wa tẹ́lẹ̀ gan-an. Ẹ má máa miss ètò ìjíròrò òwúrọ̀ yìí o. Ẹ mọ̀ pé àti ẹ̀ kì í bá wọn ṣe rà débi tá a máa ṣàyè tí ò lẹ́yìn inú. Kò sí ni ẹ máa rọ́gbọ́n kan, ẹ̀kọ́ kan kọ́ lára àwọn àlejò wa ní ṣá.
Àlejò wa náà wọ́n sì wà ń kalẹ̀, wọ́n sì wà ń digbí. Ẹ kú kalẹ̀ lórí ètò, sister.
Ẹni máa ṣe máa.
Ẹ rọra máa.
Yes ma.
Ẹ jóná kí n tiẹ̀ kọ́kọ́ bi yín pé kí làṣírí ẹwà yín?
Ó ga.
Ah.
Ẹ sọ o. Ṣé rí orí ìjíròrò òwúrọ̀ tẹ wà yìí? Káàkiri, káàkiri náà tí ń wò yín o. Á yà yín lẹ́nu. Á yà, ẹ tètè sọ o. Kí lẹ̀ ń lò? Kí làṣírí ẹwà yín? Ṣé ẹ̀rín ni?
Ẹ̀rín ni. Mi ò kí ń bínú.
Bẹ́ẹ̀ mi ò kí ń jà.
Olúwa ṣeun.
Téèyàn bá bí yín nú ńkọ́?
So ẹ̀rín yìí náà ni. Ẹ̀, a kàn máa sọ díẹ̀.
Nígbà tẹ́tí ẹ̀ dé, èmi rò nígbà tí mo ní à, irú àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe, mo rò pé ẹ máa sọ wípé mo glow àbí torí ṣe lẹ̀ ń glow.
Ẹ, àfi bí ẹni fi epo para mọ́jú.
Ẹ ṣeun.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Yes, ma.
À ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sí ilé agbára nípa àwọn iṣẹ́ tẹ̀yin ń ṣe. Ẹ sì jẹ́ ká mọ̀ wípé ẹ ń ṣe kátàkárà àwọn aṣọ tiwantiwa. Àǹkárá ni o, gíní ni o, àdìrẹ ni o,
Gíní ni o, àdìrẹ ni o.
Lace.
Léèsì ni o, òfì ni o, gbogbo ẹ o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ni ẹ̀yin specialize lé lórí. Lélẹ̀ tó yẹ pé ẹ tẹ̀ ti sọ fún wa bẹ́ẹ̀ tẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí, tẹ̀ ṣe bára yín nídìí iṣẹ́ yẹn nígbà tẹ̀ ti wà níléèwé, lẹ ti ń fi à ń ta Kampala, à ń ṣe gbogbo àfipá ọ̀dà. Ẹ jẹ́ wá bèèrè báyìí, láti bí ọdún 16 tẹ̀ ti mú iṣẹ́ yìí lọ́kùnkúndùn, ṣé ó ti ní àwọn nǹkan kàyéfì tẹ̀ ti bá pàdé nídìí iṣẹ́ yìí?
Yeah, bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣáà wò.
Yeah. Nígbà tí ṣe mọ̀ bí mo ṣe bẹ̀rẹ̀, mo sọ síwájú pé Abẹ́òkúta so Kampala. Àwọn míì lè dé ń pé, "À, mo ti ráṣọ kan tó tà fún èèyàn kan, jọ̀ọ́, ṣó máa ń ta lace?" Ah, màá ní bẹ́ẹ̀ ni, mo máa ń tà.
Ìyá gbogbo.
Ṣó yé yín? Bẹ́ẹ̀ ni. So àwọn kàyéfì tí mo rí ni pé, ṣe mọ̀, àwọn ibi tí mo ti ń rajà yẹn, tí n bá ṣàlàyé fún wọn pé ẹ fún mi ní ẹ̀dínwó, èmi náà fẹ́ rà lọ́wọ́ yín, mo fẹ́ tún tà. Bí ò tí ẹ pọ̀, ṣe mọ̀, mo sọ síwájú pé it's not even about the gain at the start, but zeal tẹ ní fún iṣẹ́ yẹn, ṣe mọ̀, ẹ fẹ́ retain customer yín.
Bẹ́ẹ̀ni.
Irú èmi ń sìn, irúfẹ́ èèyàn tèmi jẹ́ ni pé mo like kí n pack aṣọ ẹbí fún èèyàn, torí pé gbogbo wọn jọ wọ̀ yẹn gan lásán, ìdùnnú ni fún mi, ìwúrí ni fún mi, ṣó ti yé yín? So at times kò ń ṣe pé bóyá èrè tí mo fẹ́ rí, lóòótọ́ a gbọ́dọ̀ ṣiṣẹ́, a gbọ́dọ̀ jèrè, but to some extent mi ò wà particularly about the gain.
Bẹ́ẹ̀ni.
So àwọn challenges tí mo rí ni pé nígbà tí àwọn míì bá dé, ṣe mọ̀, èèyàn tó ti ń raṣọ five, èèyàn 10, tó di pé èèyàn 50, 100 wá dé pé báwo lo ṣe máa ṣe tó máa fún wa ní aṣọ èèyàn 50? Ṣe mọ̀, tí n bá lọ bá wọn pé, ah, ẹ ti ta aṣọ èèyàn márùn-ún, èèyàn 10 fún mi, aṣọ èèyàn 50 mo fẹ́ rà sìn,
mo fẹ́ rà
Rà.
ó yẹ kí ẹ̀dínwó yẹn lè yàtọ̀ sí. Ah, rárá, kò yàtọ̀. Ṣe mọ̀, ok, báwo lẹ ṣe fẹ́ ṣe, níbo lẹ ti ń rajà yìí, tèmi náà lè máa tà á ní iye tẹ́yin náà ń tà á? Ṣe mọ̀, gbogbo wọn á máa sọ pé rárá, àwọn ò mọ̀nà àwọn But àtìlẹ́yìn Ọlọ́run ó jẹ́ kémi náà get ibi tí wọ́n ti ń.
Ká lè rájé jẹun. Wọn ò ní fẹ́ fọ̀nà hàn yín.
So àwọn challenges tí mo kọ́kọ́ rí nìyẹn. Then àwọn challenges míì ní pé ẹlòmíì lè fẹ́ ṣe nǹkan, ẹ jẹ́ ká fi ṣírò pé okay, bóyá ẹ̀yin lẹ fẹ́ ṣe ìyàwó ń sìn, ẹ ti wá ní colour kan lọ́kàn, because colour náà máa ń fa issue. Bóyá ní family yín, ẹ ti ṣe party sẹ́yìn, ẹ ti ṣe ìgbéyàwó, ẹ ti ṣe òkú àgbàlagbà, ẹ ti ṣe remembrance, ẹ ti ṣe oríṣiríṣi. Bóyá ẹ ti mú, ẹ jẹ́ ká ní ẹ mú colour green, ẹ ti mú colour blue. Ẹ̀yin náà lẹ tí wá fẹ́ ṣe nǹkan bí ẹ fẹ́ ṣe ìyàwó, ẹ wá wò pé okay, ẹ jẹ́ kí n mú purple. Ṣó yé yín? Kẹ wá bá rú èmi sọ̀rọ̀ pé, ah, mo fẹ́ purple, àwọn designs wo lẹ ní kí n fún yín?
Lẹ nílẹ̀.
Kémi náà dẹ̀ wò pé okay, designs wo lẹ̀yin náà produce, kí n forward ẹ̀ sí yín. Kémi ti get ready pé okay, purple ni ẹ máa ṣe fún mi. But a lè rí àwọn kan nínú àwọn family yín tó máa ní purple báwo, ayé ò lo purple mọ́, ó mọ̀ pa dúdú jù ní family wa, a ò gbọdọ̀ lo purple.
Gbogbo wa la dúdú.
Ṣó yé yín?
Yẹmí.
Èmi dẹ̀ ti fọkàn sí, mo ti sọ fún manufacturer pé ẹ máa ṣe purple láṣọ yìí fún mi So àwọn challenges tá a máa rí, kẹ́ tí wá wò pé okay, ah, mo mi ní lè ṣe purple yẹn mọ́, wọ́n ní pé ká lo yellow, irú èyí tẹ̀ ń wọ̀ yìí.
Purple jáde fún wa o.
So ṣó yé yín? So irú àwọn challenges yẹn, ẹnu àti wá fi yí padà yẹn, A wá rí bákan.
Àwa wúwo.
But àwọn náà, òye wá ń yé wọn pé wò bó ṣe rí nìyẹn o, yellow náà náà wọ́n fẹ́ mú. Ń pé so ẹ jẹ́ ká change colour yẹn sí yellow.
Colour.
Lẹ́yìn àwọn yẹn, kò Kò sí wàhálà kan lọ títí bẹ́ẹ̀.
Kò nira lọ títí.
Ẹ tí ì bá àwọn èèyàn mú aṣọ ẹgbẹ́ rí àbí aṣọ ẹbí kí wọ́n máa padà dé tán máa ní ẹgbá wa ni.
Aṣọ yẹn ò dáa.
Àbáṣọ yẹn ò dáa.
Ló ń bẹ́, ló ń ya.
Rárá, àwọn ò ní lè sọ bẹ́ẹ̀. Ìdí àtìtúmọ̀ ni pé kí wọ́n tó kówó wá, Ẹni tó bá wọn máṣọ tó bá jẹ́, ẹ jẹ́ ká ní, what's it called? Ẹ jẹ́ ká ní èèyàn tó front fún wọn. A máa ti ṣàlàyé fún, ẹ jẹ́ ká ní bóyá a máa Ankara ń sìn, a máa sọ fún, Ankara ní kékeré, ó ní medium, ó ní ńlá. Ńlá máa jẹ́ 100% cotton. We can guarantee you, ẹ lè soak ẹ̀ pẹ̀lú oríṣiríṣi ọṣẹ, detergent tí ò ní bó. A ní medium tá a máa sọ bẹ́ẹ̀ ṣe lè fọ́ fún yín, fún àwọn tó bá ní sùúrù láti gbọ́ instruction bẹ́ẹ̀ ṣe lè fọ́. Ṣe mọ̀ pé àwọn fabric yìí náà, ó ní í ṣe pẹ̀lú oríṣiríṣi ọṣẹ. Tó ti yé yín, ó ní í ṣe pẹ̀lú ọṣẹ. Bẹ́ẹ̀ ni, ọṣẹ a máa baṣọ mi jẹ́, sweat a máa baṣọ mi jẹ́, but sweat is by the way, òun kò lè tó ọṣẹ láti bà aṣọ jẹ́.
Ọṣẹ tó le.
So ẹni tó bá ra, ẹ jẹ́ ká sọ pé àǹkárá, ẹni tó bá ra àǹkárá 1,500, níwọ̀nba ni complain ẹ̀ mọ́.
Máa mọ.
Bẹ́ẹ̀ni, bó bá ṣe mọ lò
Wọ́n bá ní 1 million, wọ́n ti jẹ́ oní quality 1,500 ní.
Bẹ́ẹ̀ ni. So, ẹ ṣe. Àwọn míì á máa wà ó tó jẹ́ pé wọ́n lè ra àǹkárá 1,500, wọ́n lè tà ní, ẹ jẹ́ ká ní 7, 6, 7 thousand.
Wọ́n bá lè máa ṣàròyé.
There are people like that. Bẹ́ẹ̀ ọ̀ bẹ́ẹ̀ ni. So irú àwọn yẹn bẹ́ẹ̀ yẹn, they don't face us.
Wọ́n ní wá bẹ́yìn.
Wọ́n á face ẹni tí ó ta fún
tajà
fún wọn yẹn ni onínáwó.
Ṣòye onínáwó, bẹ́ẹ̀ ni. Wọ́n lè ní àǹkárá tó mú tó ta fún wa níye báyìí. So ẹni tó mú àǹkárá, àwa ti máa sọ fún un pé irú aṣọ báyìí, duration báyìí,
Ló máa lò.
Ló máa lò ó.
bóyá tẹ bá lọ ṣe báyìí lẹ lè fi lò ó. Àwọn míì àdé níyẹn làwọn fẹ́, àwọn míì à ní medium, àwọn míì à ní ńlá. So Yorùbá sọ pé ṣe bí o ti mọ.
Ẹlẹ́wà Ṣàpọ́n.
Ẹ ṣé.
Tẹ́.
Ẹ ṣe oní nǹkan tó fẹ́ bá wọn sọ lẹ́ẹ̀kan.
Ah, wọ́n tiẹ̀ ti sọ̀rọ̀, ẹ ti sọ̀rọ̀, torí nǹkan tí mo tún fẹ́ béèrè ni pé ìgbà wo ni inú wọn dùn jù ẹ̀gbọ́n. Nǹkan tí mo tún fẹ́ bi yín ni pé nídìí iṣẹ́ aṣọ rírà ìkáràkátà, ẹ̀yin tẹ ní OND, tẹ ní HND, ṣé ẹ lè sọ pé ní ọdún 5 sígbà yìí o, ọdún 10 sígbà yìí o, tó bá tún bi mí pé ṣé mo tún sì fẹ́ rí owó rọ̀gùnrọ̀gùn kan tí mo fẹ́ kó lé ìdí iṣẹ́ aṣọ yìí, ṣé màá sì tẹ̀lé?
Bẹ́ẹ̀
Bóyá nítorí àpẹẹrẹ àwọn achievement, nǹkan tẹ́ ti achieve nínú àwọn iṣẹ́.
Yes, iṣẹ́ ìjẹ́ṣẹ́ tí mo fẹ́ fi lé ọmọ lọ́wọ́ gan. Ó jẹ́ iṣẹ́ tí mo fẹ́ fi lé ọmọ lọ́wọ́, torí tá a bá ti ń rán ọmọ ní ilé ìwé, tá a bá ti ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ bó ṣe fẹ́ lọ sílé ẹ̀kọ́ láti débi gíga, láti ṣe oríire, ẹni tó bá nífẹ̀ẹ́ sí àwọn iṣẹ́ tó ń ṣe, tó dẹ̀ fẹ́ dọ́kàndọ́kàn, trials lè wá, but kò èèyàn máa borí ẹ̀ náà ni. Bí èèyàn ṣe fẹ́ gbòòrò sí i ní ọdún 5 sísìn, èròǹgbà mi tó dẹ̀ máa rí bẹ́ẹ̀ láṣẹ Elédùà ní pé èmi náà fẹ́ ní company tọ̀dọ̀ mi.
Àmín.
Ń pò ké o, èmi náà mò ń gbé àwọn èèyàn wá láti wá ṣe aṣọ. Mo fẹ́ kán mọ̀ tún mọ aṣọ Mo fẹ́ kán mọ̀ tún mọ aṣọ.
Gidi.
It's not all about mi ò lówó, mi ò lè wọṣọ rárá. Mo fẹ́ kí aṣọ kó spread, àti mẹ̀kúnnù àti olówó.
Àtolówó.
Ṣó ti yé yín? Wọ́n máa ń pè nǹkan ní atelier, so I'm thinking of introducing that as well. Ṣó ti yé yín?
Ṣé yẹn ti wà ní Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Èwo lẹ máa ń pè bẹ́ẹ̀?
Yes.
Ẹ ṣàlàyé ẹ̀ fún wa.
Àlàyé bẹ̀ ni pé ẹ máa ní design titi yín, ẹ máa ní culture, ẹ máa ní àwọn tó jẹ́ pé bí ìgbà bá ṣe ń trend sí lẹ́yìn náà ṣe máa bá wọn lọ sí. Ṣe mọ̀ pé iṣẹ́ aṣọ náà ní ṣe pẹ̀lú ìgbà àti àkókò? Ṣó ti yé yín? Ẹ̀hẹ́n. So bó bá ṣe ń trend sí, okay, I take for instance, irú ìgbà kan kò sí irú èyí tí mò ń fi sórí. Ṣó ti àwọn míì ò believe pé bí àwọn lè wọ àǹkárá lọ sí ọ́fíìsì. Àwọn míì ò believe pé àwọn lè fi àǹkárá rán kimono, even àdìrẹ. Ṣó ti yé yín? So àwọn èròǹgbà mi nìyẹn, láti tẹ̀síwájú, láti máa bá ìgbà mu, láti máa bẹ́gbẹ́ pé. So kéèyàn tún fi aṣọ educate àwọn tó ń bọ̀.
Tó ń bọ̀, láì ṣe pé èèyàn náwó rọ̀gùnrọ̀gùn.
Tí ò ní pani lára, tẹ́lẹ̀ máa slay.
Ga.
Ọ̀pọ̀lọpọ̀ Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn òde ni wọ́n ti ń wọ àǹkárá, wọ Kampala lọ báyìí nísìn. Ẹ máa wọ àǹkárá mi, ẹ máa wọ àwọn bàtà olóyìnbó sí bíi canvas, Bí trainers. Ẹ máa wọ̀ ọ́ sí, ẹ bá ti wọ àǹkárá, ẹ máa wọ àǹkárá kaba péńpé.
Bẹ́ẹ̀ni. Ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ irú àwọn Mo Fabrics báyìí tí wọ́n jẹ́ kí àṣà parẹ́, àti ṣe.
Bẹ́ẹ̀ni, àti ṣe àti àwọn aṣọ tiwa gan tó fẹ́ lọ.
Ẹ wo orí ìtọ́wọ̀ Ẹ ti mọ̀ pé irú àwọn Mo yìí, bóyá ìlú òyìnbó ló yẹ kán bí wọn sí.
Ah, Naija ni o.
But torí pé wọ́n jára Nàìjíríà, wọ́n dẹ̀ ń fi àwọn àǹkárá àdìrẹ nǹkan kan, wọ́n fi ń dára.
Naija ni o.
Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé.
Ẹ ṣeun ẹ, sister mi. Ẹ ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan. Ẹ ní àwọn nǹkan tí ẹ ti dojúkọ nídìí iṣẹ́ yìí. Nídìí iṣẹ́ yìí náà, ṣé ẹ̀yin wá ń wò pé ẹ lè tún bóyá irú Kano tẹ ti bẹ̀rẹ̀, ẹ ra gíní wá, ẹ ra àǹkárá wá. Ṣé ẹ̀yin náà ẹ wò pé lọ́jọ́ kan ẹ̀yin náà tún lè fẹ́ tún máa kó aṣọ lọ sí ìlú ìlú Kano yẹn, èyí tá máa ṣe níbí, ká tún kó, tá máa ṣe nísàlẹ̀, káwa náà lè kó lọ sókè.
Kano àbí ìlú míì?
Ṣé ó possible?
Bẹ́ẹ̀ ni, ó ṣe é ṣe. Ó ṣe é ṣe mà. Torí pé ní Kano tá à ń sọ yìí náà, aṣọ títí wọn, tẹ bá notice ní Kano, wọn ṣèyàn tó ń wọ laces. Most laces tó wà ní Kano are Dubai laces. They are Lagos laces, they are Dubai laces. Kano embrace Dubai laces so well. Ṣó yé yín? Àwọn àǹkárá míì náà máa wọlé sẹ́kọ̀ọ́ tó jẹ́ pé Kano ní. The only difference is ní Kano náà, port ò jìnnà sí wọn. Ṣó yé yín? Ó ní béèyàn ṣe lè gbaṣọ. Ó dẹ̀ ní bí design kálukú. Tó bá jẹ́ pé kò sí design yẹn ní Kano, èmi fẹ́ dá yàtọ̀, mo fẹ́ dá wà as Mo Fabrics. Mo lè kó aṣọ tí n bá ṣe láti Èkó láti kó lọ sí Kano. Èmi náà lè kó ti Kano wá sí Èkó.
Wá sÉkòó.
A jọ ń embrace ara wa for designs ni. Ṣó yé yín? Tó bá rajà ní Kano dáadáa, a máa gbọ́ tó máa sọ fún pé these are Lagos laces. Àwọn míì náà dẹ̀ wà lẹ́kọ̀ọ́ tó jẹ́ pé bí a jẹ́ ká ní àwọn ará Kano tó bá wà lẹ́kọ̀ọ́, wọ́n tó bá wá, wọ́n á béèrè irúfẹ́ aṣọ títí wọn.
Ti Kano.
Wọ́n lè ní àwọn fẹ́, "I want this kind of guinea, I want this." Ẹ ti mọ̀ pé bẹ́lẹ̀ ṣe ń sọ̀rọ̀, Kano breed ni. So kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ introduce aṣọ Èkó sí tó máa tẹ́ lọ́rùn.
Tó máa tẹ́ lọ́rùn.
But because ó wà lẹ́kọ̀ọ́, ó dẹ̀ fẹ́ wọ aṣọ Kano. But torí pé ẹ̀yin ti mọ̀ pé àwọn ará Kano rè, ẹ dẹ̀ ti ra aṣọ wọn wá, ó di dandan kẹ́ tà á fún un.
Kano rèé.
So bẹ́ẹ̀ náà làwọn ará Èkó mi náà ṣe wà ní Kano tó jẹ́ pé okay o, wọ́n mọ̀ pé àwa ará Èkó a like ṣáná wọlé. Ṣó yé yín? Bí blink blink, everywhere máa dán.
Bling bling ni o.
Ṣáná wọlé, ṣáná wọlé.
So àwọn náà tán dẹ̀ wà ní Kano bẹ́ẹ̀ tán jẹ́ ará Èkó, tó bá fẹ́ aṣọ Èkó, this is Lagos laces. So èmi náà ní èrò yẹn lọ́kàn.
Ó túmọ̀ sí pé àbáṣepọ̀ gan tó ti ẹ̀ dánmọ́rán ó wà
Dánmọ́rán.
Bẹ́ẹ̀ni.
nípa ti iṣẹ́ aṣọ títà,
Iṣẹ́ aṣọ.
Bẹ́ẹ̀ni.
iṣẹ́ àǹkárá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ìdúnàdúrà, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ìyá wa, ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ̀ ń bá wọn máṣọ, ẹ̀ ń bá wọn ṣe souvenir, ẹ̀ ń ṣe léyìí, ẹ̀ ń ṣe tọ̀hún, ẹ sì ní ìyálé ilé ni yín. Kí lẹ ṣe ń kópa tẹ̀ àtàwọn ọmọ àti iṣẹ́ àti gbogbo ẹ̀, tí gbogbo ẹ̀ sì tún fi ń jọra wọn?
Pẹ̀lú àwọn ọmọ àtàwọn daddy.
Ṣé mọ̀ pé ayélujára ó ti jẹ́ kí gbogbo ẹ̀ dẹ̀rọ̀ bákan bákan. Ṣó yé yín? Nígbà míì tí mo bá rí pé kò sí ààyè, bóyá school session ṣì wà on tí mi ò lè travel, mo máa sanwó. Ìgbà tí mo mọ̀ pé mo ní customer, gbogbo ẹ ti di fún mi ní design tó ṣẹ̀ṣẹ̀ ṣe tó wà okay fún èèyàn iye báyìí tí ó dẹ̀, tí ò fani lápò ya.
Tí ò ní wọ́n.
Tèmi náà lè rí èrè títọ̀dọ̀ mi tí mo máa tà.
Nǹkan kan bẹ́ẹ̀.
So tí n bá sanwó, wọ́n lè fi rán ọkọ̀ òfurufú, wọ́n lè fi rán mọ́tò tó bá rìn. Ìyẹn ní ṣe pẹ̀lú customer tó bá fẹ́ gbà ní bíbàí, bó bá ṣe ń kánjú sí. Tẹ́lòmí bá sanwó ní 12 a.m. lẹ́ẹ̀ni, ó fẹ́ kó òun gbà lọ́la. So irú àwọn bẹ́ẹ̀ yẹn, ọkọ̀ òfurufú la máa fi rán. Èrè bẹ́ẹ̀ lè máa pọ̀, ṣe mọ̀ pé charges tí wọ́n máa gbé pẹ́lí yàtọ̀ sí ti mọ́, because mọ́tò yẹn ṣe Ẹ̀hẹ́n.
àwọn air freight gbogbo.
So ìgbà míì tó bá dẹ̀ di pé bóyá ẹlòmíì lè má máa ṣọ, kí n kọ pé mo ti ta àwọn aṣọ yìí, ó ti lọ́lẹ̀. Àwọn aṣọ tí mo dẹ̀ ta yìí, àwọn Kano ni, jẹ́ kí n travel, mo máa lọ.
Ọkọ mi ò kí ń ṣe ẹni tó ń níyàn lára.
Wọ́n ti understand yín.
Kudos to him.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣé o, ọkọ Mo Fabrics.
Ẹ ṣe àdúpẹ́ o.
Àwọn obìnrin àwa.
Èmi tiẹ̀ máa ń fẹ́ràn àwọn ọkùnrin tí wọ́n máa ń gbárùkù ti àwọn ìyàwó wọn, tí wọ́n máa ń support wọn láti jẹ́ nǹkan tí wọ́n fẹ́ jẹ́.
Jẹ́ nǹkan pàtàkì,
Ipa ò ní pín yín o, bọ́dà mi.
Àmín.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Ẹ máa tẹ̀síwájú náà ọ̀rọ̀ yín
So Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, mi ò mi ní problem pẹ̀lú yẹn.
àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pẹ̀lú wọn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ẹ ti ẹ ní sọ̀rọ̀ tán, ẹ ti kó gbogbo ẹ̀ papọ̀ náà pé àwọn daddy dúró tán.
Wọ́n dúró tán ni. Tí bàbá bá dẹ̀ ti dúró tán báyẹn, títí kan àwọn ọmọ ìyàwó àtẹ̀bí ìyàwó gan náà máa ń dúró tán pẹ̀lú.
Bẹ́ẹ̀ni.
Àwọn daddy dúró tán o.
A ṣe gbòòsà fún yín o, daddy ọkọ Mo Fabrics. Ẹ máa ṣe bẹbẹ.
Wọ́n dúró tán, ẹ ṣe. Ìyẹn eléyìí náà wá jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwa ọkùnrin náà tó kù tá wà nílé. Tí ìyàwó wa jẹ́ alákìtìyàn, ká máa ràn wọ́n lọ́wọ́, ká máa bá wọn mójútó lé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tí àwọn bá ti já làǹbà lọ, ṣe bí ká fi ọ̀tún wẹ ọ̀tún, ká fòsì wẹ òsì, òun náà ló ń jẹ́ kí ọwọ́ kó mọ́. Ẹ ṣé gan ni a dúpẹ́ torí ọ̀rọ̀ pọ̀ táwa fẹ́ bá yín sọ. Ṣùgbọ́n àsìkò wa ó ń ṣe kí ni? Ó ń ṣe báyìí lẹ́ lẹ́ lẹ́, àwa pàápàá à ń ṣe lẹ́ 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 tẹ̀lé.
Ráyé ò dúró dẹnìkan.
Bẹ́ẹ̀ ni. Ṣé tá a bá tún pè yín wá sórí ètò lọ́jọ́ mi, ṣé ẹ máa dá wa lóhùn báyìí?
Bẹ́ẹ̀ni o.
Torí ó ti ẹ̀ wù mí ká sọ̀rọ̀ nípa àdìrẹ, àǹdí gíní, ike àwọn aró yẹn, kí lorúkọ wọn àti bẹ́ẹ̀ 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 lọ. Ṣùgbọ́n àsìkò gbà wá láyè láti mú ẹnu dé gbogbo ibẹ̀ yẹn. Òun ló jẹ́ ń béèrè pé tá a bá tún pè yín wá, ṣé ẹ máa jẹ́ wa? Ẹ jẹ́ á ṣe báyìí. Àwọn ará ilé kọ̀ọ̀kan wọ́n sì lọ́rọ̀ kan tàbí méjì tí wọ́n fẹ́ bá yín sọ. Bóyá kí ẹ bá wa sọ social media handles yín, àwọn ibi tí wọ́n ti lè bá yín pàdé, Facebook o Instagram.
Yeah, social media handle mi, Mo ní Facebook, Mo Fabrics NIG. Ní Facebook, Mo Fabrics NIG.
Mo Fabrics NIG.
MO Fabrics NIG. Then Instagram handle mi, Mo Fabrics underscore NIG.
Mo Fabrics underscore
NIG. Yes.
Gbogbo ibi tí ẹ lè ti bá àlejò wa pàdé lórí ètò léni, wọn náà wọ́n ti ṣàlàyé fún yín. Tí ẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tí ẹ sì fẹ́ bá wọn sọ, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn, wọ́n á rí, wọ́n á sì fún yín lésì tó dáa. Ẹ ṣé gan ni, a dúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Èkejì mi ó yá, jẹ́ ká máa fi eléyìí dágbére lórí ètò, àsìkò wa ti sáré.
Àwa ti mu omi ọgbọ́n rẹpẹtẹ ní ọ̀dọ̀ àlejò wa lónìí.
Àti mú omi ọgbọ́n.
Ìrírí sì làgbà. A rí pé àlejò wa wọ́n ní ìrírí rẹpẹtẹ. Kódà ohun tá àwa gan àti ẹ̀ tí wà rò báyìí gan, ṣáwa gan ni máa lọ ta aṣọ báyìí.
Aṣọ, A mọ̀ máa sọ ẹbí.
Káwa náà máa máa ṣọ ẹbí fún ẹ̀yin olólùfẹ́ wa, ká máa lọ Kano, ká máa lọ Ghana, ká máa lọ, ká máa bọ̀.
Ẹ máa bọ̀, you are welcome.
Ẹ ṣeun ṣeun. Ọgbọ́n kan náà, ọ̀nà òwò kan náà rèé tẹ̀yin náà bá rò pé bóyá ó ní iṣẹ́, irú iṣẹ́ náà wù yín, àbẹ́yìn ò tí ì rí nǹkan kan fi pa ọwọ́ dà. Wọ́n ń kọ́ ni o, ẹ̀yin náà ẹ lè kọ́. Ohun tí ẹ sì lè kówó lé tí ò ń ṣe owó gọbọi náà ni. Láṣẹ Èdùmàrè, iṣẹ́ wa ò ní dìṣẹ́. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, kí máa fi èyí ṣe lọ lórí ètò ìjíròrò òwúrọ̀ lápá ọ̀dọ̀ tèmi lónìí. Tó bá ṣe wípé ẹ̀yin náà ní iṣẹ́ kan tàbí méjì tẹ̀ ń ṣe, tẹ fẹ́ jẹ́ kí aráyé mọ̀, tẹ fẹ́ mú já sí gbangba, ẹ kàn sí wa lórí ilé-iṣẹ́ Kaftan Television Yorùbá, pàápàá jùlọ lórí ètò ìjíròrò òwúrọ̀, lórí gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ àti ẹ̀rọ ayélujára èyí tó ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín. Ẹ fẹ́ bá Ayọ̀ǹgbénú sọ̀rọ̀ lórí nǹkan kan tàbí méjì, ẹ lọ sí Instagram @ayọ̀ǹgbénú_alága, bákan náà lórí TikTok @ayọ̀ǹgbénú_alága náà lẹ́ ó ti pàdé. Ká máa fi ire àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la kí n tún fi ètò náà darí sí ọ̀dọ̀ Ọlá Aya Ọ̀nàbàjọ, kó ká ètò náà nílẹ̀ lọ́jọ́ tóní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wò wá.
Ṣé èkejì mi, àkúṣẹ́, àkú àtótónu látàárọ̀.
Ká máa kíra wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, Elédùmarè á kú máa fún wa ṣe láṣẹ Ọlọ́run bá. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfò ọ̀fun kọ́, ìyẹn ò jẹ́. Ó dàbí ká sì máa bá Mo Fabrics sọ̀rọ̀ lọ síwájú àti síwájú sí i, ká máa kọ́ ẹ̀kọ́ kan tàbí èkejì lára wọn. Ṣùgbọ́n àsìkò wa náà sọ pé eléyìí tá a sọ lénìí yẹn náà ó ti tó gẹ́. Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ó kọ́ mọ́. Tí ẹ bá ní ọ̀rọ̀ kan tí ẹ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni gbogbo social media mi pátápátá. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, Ẹ fi gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ fi gbogbo ìmọ̀ràn yín ẹ fi ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí, tá sì máa fún yín ní èsì tó dáa tó dáa. Tí ẹ bá ní ìpolówó ọjà kan tí ẹ fẹ́ ká bá yín ṣe, ẹ ṣáà ti ṣe kíni, ẹ tẹ̀ wá láago. Àwa máa bá yín polówó ẹ̀, ajé máa ṣe kíni, ó máa fi ọ̀dẹ̀dẹ̀ yín, ó máa fi ṣe ibùgbé. Ayọ̀gbénú ẹ̀ àti àlejò wa, ẹ jẹ́ ká máa juwọ́ sáwọn ará ilé pé ire àtayọ̀ náà láti fi pàdé lọ́jọ́ mi. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan